Àti wọ̀ ọjọ́, ìbà tí wọ̀ oòrùn. Gbogbo tí n bá sọ báyìí kó máa ṣẹni ò, torí pé kóṣẹkóṣẹ báyìí ní tìlá kọ̀ṣẹ́. Tó egungun bá wọnú aṣọ, ipa òun dà ní o. Ọ̀pápá párádà, ọ̀pápá párádà.
Adùn, Adùn, kí ló ṣe é? Kí ló ṣe bí báyìí? Adùn, Adùn ni.
Kókó ń ṣẹlẹ̀ tí tó ń rú mi lójú because mo sùn nínú ilé, mo bára mi níta.
Ṣé ìṣẹ̀lẹ̀ spiritual mọ́ wa? Tẹ́ sílẹ̀kùn, hello, where the money? Ń bọ́lẹ̀ wà, ara ògiri rẹ ti ń dún, ọkọ̀ dà ilẹ̀ dà.
Ìmọ́lẹ̀, ìgbà wo ló wọlé? Báwo ló ṣe wọlé? Ẹ àti pé ta ló wá pick ẹ ní school?
Wọ́n máa fi gbogbo yẹn lẹ̀. Wọ́n kì í béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti gbóyún.
Wàhálà ẹ̀ sọ yín ló kọ kò ní dáa fún. Bó bá ra gbá fún yóò fọ́ ni, tó bá ra wò fún yóò yá ni. Kẹ́ tó dàbí ìgò àìmọ̀tì. À ń sọ̀rọ̀ pọkàn mi ń yàlè, ẹni ẹ wọ́n fẹ́ fẹ́yàwó kejì ni.
Kí ló ní tó tẹ̀lé mi káàkiri? Ṣé bí tá a bá lé ní tá a bá bá ní apàdà lẹ́yìn ẹni ni?
Mi ì lè padà lẹ́yìn rẹ̀. Kò sí nǹkan tó fẹ́ mú mi padà lẹ́yìn rẹ̀ torí pé mo fẹ́ wá pọ̀ ni.
Lémi?
Bẹ́ẹ̀.
Irọ́ ló pa. Igbá ni wọ́n ń pa ẹnìkan ìpàwọ̀.
Ta ló fún ọ lóhùn? Ta ló kí ọ lóhùn? Ọmọ ń pe òun. Tó wá rí bóyá gbá ni wọ́n ń pa o, bóyá wo ni wọ́n ń pa o. Láàárín èmi rẹ̀, òní náà lájọ mọ̀. Òní náà lọ sí.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Ẹ wo, á dáa kí ẹ padà sí ibi tẹ́ ẹ ti ń bọ̀. Iṣẹ́ tó fún yín gan ẹ mọ̀. Ẹ wo, ọ̀rọ̀ tó wà lẹ́yìn àtàrí àjànàkú ni o, kò ṣe ẹrù ọmọdé bíi tiyín.
Oúnjẹ ti dẹ̀ bọ̀.
Ó ní ẹ́ Ìmọ́lẹ̀, what?
What is this?
Food here. Oúnjẹ ni mo gbé síbẹ̀. Oúnjẹ ni mo gbé síbẹ̀ kí tó wá pè wá tí daddy èké wá jẹun.
Kí mo tiẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ náà, olúwa rẹ̀ kí olúwa rẹ̀ mọ wo fánákó tó fọkọ̀. Láti ẹ̀wà gbà pé sísanra mi ti sún ọ. Mi bó sì mọ ọmọ tó lè pa òsọ̀rí ọmọ ẹlẹ́lẹ̀kan. Ó sì fẹ́ yùn lé mi, ọwọ́ fún ọ̀sà.
Kagbọ́ bẹ mele jẹ banana titun jẹjẹ náà ní titun wa ní òpù fi máa jẹ náà la o ti sú mi.
Àdàbà yín pògèdè, ó ń ṣe bí kẹyẹ ló gbọ́, ẹyẹ ló ń gbọ́ o, tíntìrín ló ń tirin, àlùwàlá ló ń gbọ́ yín. Ọgbọ́n àti kẹyọ jẹ ni o. Ẹgbẹ́ mi sọ, ṣé mi lẹ́ni lẹ́ni kẹfẹ́sì ni àbí gẹ̀ẹ́tì? Kí ló mú yín gan?
Wo sports car tọ́lá yá ó dìfẹ́nsà, ó yìí rẹ̀ burú. Orí òbúkú ẹ̀ mọ́, ìwọ tó yẹ kó lọ pé ń bọ́ fọ́ tó ìṣòro rẹ̀ ní sports car.
Mo máa ní ẹ lára, màá ní ẹ lọ́kàn. Màá ní àwọn ẹbí ẹ, àwọn òbí ẹ, màá ní wọ́n lára, màá ní wọ́n lọ́kàn.
Ṣé máa sọ ẹran mọ́ ẹran kíkan pàkàn ni?
Mo dáràn. Mo tún dáràn lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn tí o máa ń tọ́ mi sọ pé mo dùn mọ́.